Wishing you the best anniversary ever. Happy anniversary to one of the best couple a person could ask for. We wish you lots of patience together and even more happiness and joy. Good luck on your further journey. Love and affection have created a strong bond between you two and hold you together for many years. You two were made for each other. Congratulations, Jacob and Antoinette.
Cette chanson est dédiée à maman Antoinette Adjaye aux États-Unis. À aux mamans. Nyonso adiwan siawe. Nyona de jen magini na. Manager pays Marius, pays Akuju. Akmondi o Zaji Baye. On y va. Mani yọdẹ manu mọnyọ da nya ọka yìí. Nípa bó fi gbàdé pléwu dé bó bla wá sáré bó tẹ́gbẹ́. Kúlù ewo máa yẹ dàdán wùlù ọ̀bla ayé sí àwọn èkó. Má pẹ́ États-Unis wù ó jẹ. Ẹ̀nà bọ̀yà sàn ó, sọ̀bla mọ́nà ọmọ ká ó. Bọ̀yà sàn ó, àlù bọ̀yà sàn ó. Bọ̀yà sàn ó, sàn ó, sàn ó, sàn ó, bọ̀yà sàn ó. Bọ̀yà sàn ó, múra sàn ó. Bọ̀yà sàn ó, sọ̀bla mọ́nà ọmọ ká yá o. Bọ̀yà sàn ó, bíyà lè tẹ̀ mọ́ dáre dáre. Mama Antoinette Adjaye, juada do mẹ́ta so ẹ̀ máa yẹn síárì. Bóyá fún ẹ bóyá yìí bóyá odò. Asọ̀dọ̀ ẹ̀ mọ̀ sísìn rẹ̀ bóyá sàn o. Sọ̀yàn sẹ́yìn ọ̀dà múra wọn kàrẹ́ mà bóyá sàn wọn ká o. Ayé máa. Alphonsine Gueye, le Keibli, c'est maman. Bonyo buen bonyo jiwonyo. Ẹ̀mẹ̀tẹ̀ matmọ nyọ́ ti dé kúrádé. Yàwọ̀ ká ya kpaka nyọ́ kò kìọ̀ wọ́ ká. Bonyo bòde yẹwẹ̀ má da nyọ́ bo. Bò má sa dẹ́dọ́ ẹnu ẹ̀ má ti dọ́ ẹ̀mí má tmọ́. Bò má sa ti sàn ẹnu ẹ̀ má ti sàn ẹ̀mí má tmọ́. Dẹ́nyọ́nu abonyo tmọ́ ẹ̀rẹ́ ọyọ́ ń sọ̀rọ̀ ẹ̀dí po. Maman Elodie Pasaï, la présidente centrale de l'association Elodie. Aoussia de Brodéquin, Maman Antoinette, l'italienne Choco, Mado Wakai Mateke. Kanyonu awe nyono boka nao, Glebe chinu akawe pa unsiebo. Antoinette Adjaye, yewo akuwe ye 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 ye. Jekunyo we apa ni emeyu pakewe yakano anade tiande ate abore. Yewo ate abore ma. Àwọn máa wùwẹ́ dé États-Unis wẹ́ ajẹ́ dísàjọ pọ̀nsẹ́ ò àpọ̀mọ́ yìí o. Chia. Ẹnà bòye sàn o, ẹnà bòye sàn mọ́ ká wò. Sọ̀bla múra e, sọ̀bla múra e, múra nù mọ́ o. Múra nù mọ́ o, nù mọ́ o, mànú bòye sàn e. Mọ̀ kó àpọ̀nsẹ́ o, Jacob Ajayi, papa kò di o ne. Nyɔ ne bo nyɔ de se wɔ kpɔn ŋma yi. Ẹni kó yẹ du mɛde mɛni gba wo akpin yo. Wo able du ɛmɛ gba wo ekra du ɛblɛ do. Nyɔ ble gbogbo isɔwɛ nyɔ asabonu abi yo papa Jacob. Mo ní èyí di yo bóyá sàn o. Sàn o, sàn o, sàn o, bóyá sàn o. Sọ̀bla mọ́nà ọmọ kànú bóyá sàn o. Sàn o, sàn o, sàn o. Múra nu múre. Chia o ye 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 àbí bóyá sàn o.
Antoinette aja eyi o. Yàn kún yàn yàn pọ̀ yàn sẹ́ẹ̀díà. Jẹ́ sẹ́yàn yìí wéré, jẹ́ sẹ́yàn yìí wéré, jẹ́ sẹ́yàn yìí wéré. Sàwọn ẹ̀sùn mẹ́yìí wò yàn ó máa. Wọ́n máa ṣàdó ẹnu ẹ̀dọ́ ẹ̀yìn ẹ̀nà sàwọn ẹ̀sùn mẹ́ ná yéye. Sí àwọn ẹja o, àwọn ẹja o, àwọn ẹja dé yọ. Gbogbo sí àwọn ẹja o, sí àwọn ẹja o, oyè sàn o. Dàyí má tẹ̀kẹ́, bóyún tẹ́ ń bó ẹ̀yàn pẹ̀ kúrò àwọ̀. Báni kí ebi ẹ̀yàn pẹ̀ kúrò àwọ̀. Táwọn ní abáwá sáwùrú ló pò wẹ́. Bọ́sẹ̀ bódìjì, bọ́sẹ̀ déwùdíjì. Báwùrú ọ̀pọ̀ òkúrọ̀ bá mú dàgbọ́n wẹ́. Bámọ́ ẹ̀jẹ̀ ìbọn wẹ́ díẹ̀ wá pò kúrò à. Àbọ̀n ni àgbọ̀n wọ̀ wẹ́wẹ́ lu àdìkan yanu jẹ̀mẹ́ ọ̀dìyẹ yẹ. Àbọ̀n pò kúrò àmẹ́. Ẹsẹ̀ àbọ̀n ni anyungiri ọ̀gbọ́n àbọ̀n bọ̀ ọmọ ẹ̀kú ibi ẹ̀. Ayé kúrò àpò kẹwẹ́ ya. Les deux complices, Elodie et Antoinette. Deniao, Aoseo maman. Ofilio Suanya. Nenyate o mama. Nenyate o mama. Akun mama Antoinette yo. Nyono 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 ya e. Boye son o. Boye son o manu boye son o. Sọ̀nbla múra ọmọ ká o. Sọ̀nbla múra ọmọ ká o. Àyà